Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹgbẹ̀rún 100 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ àǹfààní ètò kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti sọ di mímọ̀ ìdí pàtàkì tí wọ́n fi gba oyè kan lọ́wọ́ Àtíkù. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti yọ̀ǹda Nnamdi Kanu lójú ẹsẹ̀. Wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn láti ṣe má rìn ní àsìkò kan ní ìpalẹ̀mọ́ ayẹyẹ ọdún Agẹmọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè France ni wọ́n ti fi òfin de mímu sìgá ní àwọn agbègbè kan tó jẹ́ ti ìgbàlódé àti ti ìjọba. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí pé òun yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton láti gba ife ẹ̀yẹ púpọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni ó ti ṣe àtúnṣe èyí tí ó lọ́rìn láti ṣe ìrónilágbára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò okòwò wọn. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ wípé ó kọjá ẹgbẹ̀rún 100 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ àǹfààní lábẹ́ ètò kan tí wọ́n pè ní National Consumer Credit Scheme. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé ní àná òde yìí láti ìlú Àbújá níbi ìpàdé kan tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejìlélọ́gbọ̀n irú rẹ̀ ti ilé ìfowópamọ́ kan tí wọ́n pè ní Afrique. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀, tí ó sì fi ọ̀kan lára àwọn àmì ẹ̀yẹ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà dá ẹni tí ń ṣe ààrẹ àti alága ìgbìmọ̀ ilé ìfowópamọ́ náà lọ́lá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benedict Oramah, gẹ́gẹ́ bí ó ṣe ṣe dáadáa fún ètò ọrọ̀ ajé ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ lára àǹfààní. Bákan náà ni ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ń dúró fún àǹfààní ẹlẹ́ẹ̀kejì tí yóò ti abẹ́ ètò náà wá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé ètò ìyánilówó fún àwọn akẹ́kọ̀ọ́ náà ni ó ń ṣe dáadáa. Gẹ́gẹ́ bí àwọn ti ṣe sọ dímọ̀ pé kò gbọdọ̀ sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí ìdá owó yóò dá láti lọ sí ilé ẹ̀kọ́ gíga. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ náà ló tún mẹ́nuba àwọn àkànṣe iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n ti ṣe ní àwọn ojú ọ̀nà. Ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti sọ ìdí pàtàkì tí wọ́n fi gba oyè Waziri Adamawa lọ́wọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tuntun ló ti dé bá ìlànà tí wọ́n fi ń fi àwọn ènìyàn jẹ irúfẹ́ oyè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpinnu yìí tí wọ́n sì fi léde láàrin ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí èyí tí ẹni tí ń ṣe akọ̀wé sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ ṣe ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ náà ló wáyé ní ìbámu àwọn àtúntò kan èyí tí àwọn ṣe nípa fífi ẹni joyè. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn tí àwọn kàn sí àwọn ènìyàn tí wọ́n ní ẹnu nínú ìṣèjọba gómìnà Ahmadu Fintiri. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ipò náà ló jẹ́ èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ga jù ní ìpínlẹ̀ Adamawa, ó sì yẹ fún ẹni tí ó bá wá láti ìlú kan ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé Àtíkù Abubakar tí kì í ṣe ọmọ ìlú yìí ni kò yẹ fún irúfẹ́ oyè yìí. Ìdí náà ni wọ́n ṣe gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé àwọn tó kù náà ní irúfẹ́ ìgbésẹ̀ yìí lọ fún.
Ẹgbẹ́ Ohanaeze Ndigbo káàkiri orílẹ̀-èdè àgbáńláyé ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti yọ̀ǹda ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Nnamdi Kanu, lẹ́yìn ọdún 4 tí wọ́n ti fi sí àtìmọ́lé. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Ezechi Chukwu, ní ọjọ́ Ẹtì Friday ní ìlú Enugu. Chukwu ló rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lo ipò agbára rẹ̀ láti lè tú Nnamdi Kanu sílẹ̀ kó máa bá tirẹ̀ lọ. Ẹgbẹ́ Ohanaeze ni wọ́n wá sọ dímọ̀ sí iwájú wípé ó ti pé ọdún 4 báyìí látìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé Nnamdi Kanu tí wọ́n sì gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Kenya. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá béèrè wípé ìdí tí wọ́n fi ń dá Nnamdi Kanu dúró ni kò yé ẹnikẹ́ni, àti wípé eléyìí ti dàbí ẹ̀rù kan tó wà ní ipa ti ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo ohun tí wọ́n fi ń dá dúró ni ó pè fún ìbéèrè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìdájọ́ òdodo ni àwọn fẹ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Àwọn obìnrin ní ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbà lámọ̀ràn tí wọ́n sì ṣe ìkìlọ̀ fún wípé wọn kò gbọ́dọ̀ rìn ní aago 1 ọ̀sán nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Agẹmọ. Wọ́n sọ di mímọ̀ wípé ayẹyẹ náà ni yóò máa wáyé bẹ̀rẹ̀ nínú oṣù kejìlá, bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé obìnrin kò gbọ́dọ̀ fi ojú rí eégún Agẹmọ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ètùtù kan ni wọ́n yóò tún máa wáyé fún òòṣà Agẹmọ yìí. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn èèyàn wípé Agẹmọ yìí òun ló ṣe ààbò fún àwọn ọmọ kéékèèké tó sì ṣe ìpèsè ọjọ́ ọ̀la tó dára fún àwọn Ìjẹ̀bú pẹ̀lú ìbùkún rẹpẹtẹ. Gẹ́gẹ́ bí àwọn oníṣẹ̀ṣe ní agbègbè Ẹ̀pẹ́, Ìjẹ̀bú Òde, Ìṣíwọ̀, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Mùṣín, Ìjẹ̀bú Òde, Àgọ́ Ìwòye, Òru, Ìjẹ̀bú Òde, Àgọ́ Ìwòye, Pepsi Junction, Ìmọ̀dì, Ìmọ̀sán, Òkun Ọwá, Àgbòrò, Ìmọ̀dì, Ìmọ̀sán àti Odògbólú, Ìjẹ̀bú Òde ni wọn yóò máa ṣe gbogbo àwọn kinní wọ̀nyí níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé pẹ̀lú orin àti ijó ni wọn yóò máa fi gbé òòṣà Agẹmọ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ni wọ́n fi ránṣẹ́ sí ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ tí wọ́n sì fi tó gbogbo àwọn akẹ́kọ̀ọ́ obìnrin níbẹ̀ létí wípé gẹ́gẹ́ bí ayẹyẹ yìí ṣe fẹ́ wáyé kí oníkálukú kó ti ara rẹ̀ mọ́lé kí wọ́n má rìn nìkan bí aago 1 ọ̀sán gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè France ni wọn yóò gbìnàyà àti máa fi òfin de mímu sìgá ní àwọn etí ọ̀sà, àwọn ibùgbé tí ó jẹ́ ti ìjọba àti àwọn bíi pápákọ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, gẹ́gẹ́ bí ìjọba náà ti ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi eléyìí sí ojú òpó ti ìkànnì ìjọba orílẹ̀-èdè France wípé àwọn yóò máa fi òfin de gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àwọn ìta ilé ìkàwé, library, àti àwọn ibi tí wọ́n ti ń wẹ̀, swimming pool, tó fi mọ́ àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ṣe ààbò fún àwọn ọmọ kéékèèké lọ́wọ́ eruku tí ń wá láti ibi sìgá. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ni wọ́n ti sọ̀rọ̀ náà síwájú fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé àwọn kò ní fi ààyè gba àwọn èèyàn tí wọ́n mu sìgá ní ìta gbangba bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí orílẹ̀-èdè Nàìjíríà Chiamaka Nnadozie ni ó ti fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn wípé òun darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Chiamaka Nnadozie ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Brighton tí wọ́n sì kéde rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná. Ẹni ọdún 24 ló darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá fi èròǹgbà rẹ̀ hàn lójú òpó abẹ́yẹfò Twitter X wípé òun wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti wá ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti lè gba ife ẹ̀yẹ púpọ̀ sí. Chiamaka Nnadozie, ẹni tí yóò wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Morocco níbi tí wọ́n ti ń gbáradì fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.